Please subscribe to Facetv Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo sì dúpẹ́ lọ́wọ́ ẹni olùfẹ́ mi káàkiri àgbáńlá ayé. Orúkọ mi ni Sunday Ìgbòho. Ọjọ́ ìní ni ọjọ́ kejì oṣù keje ọdún 2021. Wọ́n ti ń gbọ́ rumors káàkiri lọ́tún lósì pé wọ́n náà ti mú sọ. Mi ò sí ní gúrú, mo wà ní ilé mi nìbàdàn báyìí. Yóò ní mú gbogbo wa. Ẹ ṣé gan, thank you.
Ẹ jẹ́ máa bá ètò yẹn lọ, ká máa bá ètò yẹn lọ bí a ṣe ń bá lọ. So many updates, but we take it one at a time. This was released today by Ilana Omo Oodua in regard to the peaceful rally that will be taking place tomorrow. It is not a protest, it is a rally. Friday, July 2nd. And I've posted that already. You can go on our timeline if you want to download a copy of that or you want to keep it into your profile. Because if anything happened tomorrow in Lagos, this is part of the evidence and so many other evidence that we will label, not just on the CP, even Sanwo-Olu himself will have to be in a big mess. Ó better kọ́ rárá máa ṣe nísìn tá a máa fi pín gbogbo Nàìjíríà. Ẹ lọ sọ fún wọn pé àní pín Nàìjíríà yẹn. Ẹ lọ sọ fún Ahmed Bọ́lá Tinubu pé èmi Ọláyọmí Kóìkì sọ fún pé a máa pín Nàìjíríà whether he likes it or not. Ẹ lọ sọ fún pé mo sọ bẹ́ẹ̀, pé àwọn tó láyé tó lọ́run sọ bẹ́ẹ̀, àwọn tó láyé tó lọ́run sọ bẹ́ẹ̀, àwọn tó láyé tó lọ́run sọ bẹ́ẹ̀ pé a máa pín Nàìjíríà. Whatever is putting through will not buy work. It doesn't matter. Eléyìí sọ̀rọ̀ wo. He thinks it's about the money. He thinks he can bribe everybody. You cannot bribe us and we will not take any money from you. You will keep that money, but we will break up Nigeria whether you like it or not. There will not be election in 2023. Very shit old country. Ààrẹ náà nìyẹn. Messed up country. Is this a country? Ṣé ìlú náà lélẹ̀? Is this the country that everybody wants to live in? This is the country that you all dream of. This is the country that every single one of you clamoring, one Nigeria, one Nigeria. Thank you very much to my brother, all the medias that are working tirelessly. Every single media houses, kudos to you all. Every organization, kudos to you all. But this is the Nigeria that you all dream of in 21st century. 60 years of no electricity. Shit old country. This is the Nigeria. I'll still try to read the statement. And this was addressed to Mr. Hakeem Odumosu, the Commissioner of Police, Lagos State Command, GRA Ikeja. He has got a copy. Dear sir, èmi ò tẹ́ mọ reason tó ń lo dear sir fún àpọ́nlé ní gbogbo yẹn. Re peaceful rally, let me put it this way. Re peaceful rally in Lagos on expression of the right to self-determination of the Yoruba people. It is called self-determination. It is not called I want you secessionist. It's called self-determination. Good evening to those of you watching us on all our Instagram platform, YouTube and Facebook as well. There's an imposter using Olayomi Koiki. I do not have any fan page on Facebook. If you're doing all that, thank you very much, Samuel Akinola, for the super chat. I don't have any Facebook fan page, but I am aware that there's somebody set it up and I don't have anything to do with it. If you are corresponding with them, you are sending anything to them, you are probably putting your own details in danger. My own main page, Olayomi Koiki, hasn't come back, and I'm not sure why. Facebook has not released it. Koiki Oduduwa page has been on suspension. I think we have about 15 more days. So we are only operating on Koiki Media, and anything you see on Koiki Media is an authorization from myself, the CEO of Koiki Media. Once again, a very good morning, good evening, good night. Let's continue. And this, like I said, is directly from Ilana Omo Oodua in regard to the rally tomorrow that we hold. Professor Banji Akintoye said the rally hold. Chief Sunday Igboho said the rally hold. No one else will tell us the rally is not going to hold. Not even Governor Babajide Sanwo-Olu. And let me tell you very well, Babajide Sanwo-Olu, I remember during the campaign with Ambode, ṣe rántí nǹkan tó sọ fún wa pé something, eh? You know what he said. So ẹ má jẹ́ kí yẹn, ẹ má lọ jẹ́ kí ẹ feel pé àwa la lè kó, àwa la ní security. It doesn't cost us anything. Àwọn ò ní kankan láti lose, ẹ̀yin lẹ lè kó, àwọn ò ní kankan láti lose, but àfi gbẹ̀kó padà lọ́wọ́ yín. So ó better kẹ́ sọ fún àwọn bulldog tẹ́ fẹ́ kó jáde lọ́la. Ẹ sọ fún àwọn bulldog tẹ́ fẹ́ kó jáde lọ́la, they are going there to protect the people. They should not even fire a tear gas. If we smell a tear gas, we will tell the people what next to do. Right from here, we will tell them what to do. The attention of our organization has been drawn to the statement made by you at the press conference expressing your opposition to the peaceful rally holding in Lagos on the 3rd of July 2021. We are happy that you already have notice of the fact that the peaceful rally is well planned to hold in Lagos. We are equally happy to hear that you say that the rally was planned to be peaceful, even though you said you do not believe in it could be peaceful. Ìyẹn ò ní kankan ṣe pẹ̀lú ẹ, Òdùmọ̀ṣù. Ìyẹn ò ní kankan nígbà tá a bá ní wà peaceful, kò ní wà peaceful yẹn. Ìyẹn ò ní kankan ṣe pẹ̀lú ẹ. Ẹ gbẹ́nu kò lọ jókòó síbí kan. Kò ní wà peaceful. Kí ni o fẹ́ wà dàrú ni tó ṣe ní kò ní wà peaceful? Ẹ fẹ́ rányàn tó wá, ẹ fẹ́ rányàn wá ni. Àní kan máa wà peaceful. Ẹni kẹ̀kẹ́ ní wà peaceful. Kí ni ẹni ṣe pẹ̀lú ọ? Fèsì iṣẹ́ tán rán ẹ tá a máa fi gba Yorùbá nation. Kẹ̀kẹ́ ní wà peaceful. Kí ni ẹni ṣe pẹ̀lú ọ? Stupid idiot all over the place. Even though you say that it could be peaceful, we also note your unfortunate threat to violate the right of the participant in the peaceful rally. You cannot violate our right, Amosun or Odumosu, whatever you call yourself. Well, be informed that this peaceful rally is not the first and it won't be the last to be organized by our organization to sensitize our Yoruba people, including you. Ìwọ náà, ìwọ ọmọ Yorùbá ni ìwọ, including ìwọ náà, Odumosu. O fẹ́ kí n fi commissioner orí ọ̀pẹ, ṣé náà kọ́ commissioner ni? Odumosu, that's your name. Ó bá fi CP sàkànkún ẹ lé ni. Also, including you about the existence of and need to exercise our lawful fundamental right to self-determination provided for in the Article 20 of the African Charter of Human and People's Rights as domesticated in the laws of Nigeria as follows. All the people shall have the right to existence. They shall have the unquestionable and inalienable right to self-determination. They shall freely determine their political status. They shall pursue their economic and social development according to the policy they have freely chosen. Let's go to the next one. Once again, a very good evening and welcome. So it's two parts. Let's go to the next one. Also, as I continue, every person shall be entitled to freedom of expression, including freedom to hold opinion and to receive and impart ideas and information without interference. Every person shall be entitled to assembly freely and associate with other persons, and in particular, he may form or belong to any association for the protection of his interest. We are happy to hear you confirm your awareness of the plan by some disgruntled element of infiltrated and disrupt the rally. In the light of these, we deem it necessary to remind you as the Commissioner of Police in Lagos State that you have no lawful power or duty to prevent a peaceful rally. Jẹ́ n tún sọ fún ẹ tó bá gbọ́ nǹkan tó sọ, jẹ́ n kà fún ẹ lórí Yorùbá. O ní ẹ̀tọ́, o ní right láti sọ fún apá àlè ṣe rally. Ìwà Òdùmọ̀ṣù, o ní right ni mo sọ bẹ́ẹ̀. Ntọ́sọ nìyẹn kí n lè bá tún mọ̀ ẹ́ fún ẹ. Because I know some of your people are watching behind that camera. Má fún ẹ ní kò lórí. I think we're scared of you. Ayé ìgbà kan lẹ́ ń ṣe gbogbo yẹn, kò ń ṣe láyè sí mọ́. You think we're in dictatorship? A náà ṣe Nàìjíríà mọ́. I can see that you are brought out. Ẹ̀yin tẹ̀ ní gbogbo equipment yẹn ilẹ̀ fi máa lọ bá Fúlàní, kẹ́ fi máa support, kẹ́ fi máa save gbogbo ọmọ Yorùbá tó wà lẹ́kọ̀ọ́, tó ń lọ sábẹ́kúta, tó ń lọ sí kinní. Ìyẹn lẹ wá fi kó jáde lọ́la. Ẹ̀rí pọ̀ lẹ̀ nìyí. Ẹ̀yin ò ṣe jáde kẹ́ lọ máa wá Fúlàní káàkiri nínú igbó. Ẹ̀yin ọmọ ọ̀lẹ.
Human wrapper police force in Lagos. Human wrapper. Àwọn ọmọ ọlọ́mọ lẹ fẹ́ máa lẹ̀dí mọ́. Fúlàní wà níbẹ̀ tó gbé AK-47 dání, tó gbé RPG dání. Ẹ lọ́ máa wá wọn nínú igbó. Àwọn ọmọ wa lọ́mọ lọ́mọ la tún máa rán lọ sínú igbó. Ẹ̀yin dẹ̀ ń gba Sanwó-Olú yẹn ń gba, ó ń gba security vote. Ẹ̀yin ní gbogbo equipment yẹn lẹ tọ́jú ẹ̀ pamọ́. Ẹ kó jáde lọ́la kẹ́ fi ṣe jàǹbá fáwọn ọmọ yẹn. Ẹ mọ̀ pé òfin wà lágbàáyé, ẹ dẹ̀ mọ̀ pé Yorùbá làwa náà ń jẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.